Aláròye máa wí o.
Ọmọbìnrin yìí ti dèrò kóòtù o lẹ́yìn tó gbowó ńlá lọ́wọ́ ọ̀rẹ́kùnrin ẹ̀ ló lóun ò ṣe mọ́. Victoria Effiong, obìnrin ẹni ọdún 25 kan, ti dèrò ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó tó wà lágbègbè Ibà níjọba ìbílẹ̀ Ọjọ́ nípìnlẹ̀ Èkó nítorí tó kọ̀ láti fọkùnrin kan lẹ́yìn tó gbowó tó dín díẹ̀ ní mílíọ̀nù 3 náírà lọ́wọ́ rẹ̀. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá lórí yíyẹ àdéhùn, fífọ̀bẹ yẹni níṣu àti fífọgbọ́n léèyàn ní jìbìtì ni wọ́n fi kan obìnrin tó ń ṣiṣẹ́ télọ̀ náà. Agbèfọ́ba ní kóòtù ọ̀hún, Inspector Chinedu Njoku, ṣàlàyé fún kóòtù pé ní nǹkan bíi aago 10 àárọ̀ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí níṣẹ̀lẹ̀ náà wáyé lọ́pọ̀pọ̀nà Àjànàkú, Ìṣàṣì, nípìnlẹ̀ Èkó. Níṣẹ́ ni Effiong fọgbọ́n lu Ọ̀gbẹ́ni Dominic Asuquo tí í ṣe olùpẹ̀jọ́ ní jìbìtì pẹ̀lú bó ṣe gbowó tó dín díẹ̀ ní mílíọ̀nù 3 náírà lọ́wọ́ rẹ̀, tó sì ṣàdéhùn fún un póun yóò fẹ́ ẹ, àmọ́ tó padà jọkùnrin náà sọlọ́pọ́n. Njoku ní lásìkò tólùjẹ́jọ́ sì ń fẹ́ Asuquo, onítọ̀hún ra fóònù olówó ńlá ìgbàlódé iPhone tówó rẹ̀ tẹ́gbẹ̀rún lọ́nà 240 náírà, ₦240,000 fún un, oríṣiríṣiì aṣọ, bàtà, aago ọwọ́ àti báàgì àgbékọ́pá tí gbogbo rẹ̀ tẹ́gbẹ̀rún lọ́nà 300 náírà àtààbọ̀, ₦350,000 ló tún rà fún un. Bákan náà ló tún sọ pé Asuquo fólùjẹ́jọ́ lówó tó lé díẹ̀ lẹ́gbẹ̀rún lọ́nà 800 náírà, ìyẹn ₦810,000, tó sì ń fún un ní ẹgbẹ̀rún 4 owó oúnjẹ ojoojúmọ́ fóṣù 7 tí iye rẹ̀ sì tẹ́gbẹ̀rún lọ́nà 870 náírà dín méjì, ìyẹn 868,000. Ọmọbìnrin yìí tún gba ẹgbẹ̀rún lọ́nà 300 náírà jáde nínú àkáǹtì Asuquo láti fi ra nǹkan. Ọ̀rọ̀ yìí ni wọ́n ló di fọ́npọ̀-mọ́yọ̀ nígbà tí Asuquo rí i pé Effiong ń palẹ̀mọ́ láti ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin mi-ín láì wo tí pó ti lọ́ọ́ fi Asuquo han àwọn òbí ẹ̀ táwọn fúnra wọn sì mọ àjọṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Àmọ́ àlàyé Effiong ta ko ohun tí ọkùnrin olùpẹ̀jọ́ náà sọ. Obìnrin yìí ṣàlàyé pé kò sọ̀rọ̀ ìfẹ́ kankan láàrin àwọn nítorí Asuquo mọ̀ pé òun fẹ́ nìkan tẹ́lẹ̀. Ó ní lóòótọ́ lòun gba fóònù olówó ńlá lọ́wọ́ ẹ̀, tóun tún gba fóònù kékeré ẹlẹ́gbẹ̀rún lọ́nà 20 náírà àtàwọn nǹkan mí-ín, ṣùgbọ́n gbogbo bóun ṣe sọ fásùkò láti má fowó ránṣẹ́ sóun mọ́ ni kò gbọ́ nítorí kò bóun lára mu. Bó tilẹ̀ jẹ́ pólùjẹ́jọ́ bẹ̀bẹ̀ níwájú adájọ́ májísíréètì náà, arábìnrin Om Ogun, póun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n kà sóun lọ́rùn. Agbèfọ́ba lẹ́sẹ̀ tó níjìyà nínú ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó tọdún 2015 ni. Adájọ́ fún un ní bẹ́ẹ́lí ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, ₦200,000, pẹ̀lú onídùúró méjì tí ẹnì kọ̀ọ̀kan wọn gbọ́dọ̀ san ẹgbẹ̀rún lọ́nà 200 náírà bákan náà. Bẹ́ẹ̀ ládájọ́ pàṣẹ pé ọ̀kan nínú àwọn tí wọ́n bá dúró fún olùjẹ́jọ́ yìí gbọ́dọ̀ jẹ́ ẹbí rẹ̀ gangan, àti pé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ fi ẹ̀rí owó-orí tó ń san fúnjọba ìpínlẹ̀ Èkó hàn. Lẹ́yìn èyí ládájọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 28 oṣù kọkànlá ọdún yìí